Ìwọ jẹ́ nìkan fi wá sí bayé ẹ jẹ́. Kò sẹ́ni ó yẹ kúkúrú ẹ̀mí, àwọn èèyàn ni wọ́n kó bá ẹ̀kọ́ afẹ́lẹ́lẹ́ sábẹ́ rẹ̀. Ẹlẹ́mi mo wí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ fún yín ní experiment. Ẹran tá a lọ rà lọ́jà wálé tá a wá pa sọ́jọ́ kú rẹ pé àbáwá làkàdàrà rẹ̀. Ìwọ bá wòran jẹ́ wọ́n rà ọ́ kí wọ́n eré ọ̀pá. Ó ṣèṣì kú, ó tètè kú, òjijì ní kú bá sọ́ọ̀ ti kú náà. Ọlọ́run sọ̀pọ̀ dénú. Èmi ti lọ wá síta pàdé àwọn amúrọ̀bà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bá a ṣe lọ́wọ́ ní kò sí nǹkan kan. Mo ní ẹnu pẹ́ náà náà ni ìyá náà làwọn ní kò sówó bẹ́ẹ̀ náà wá. Àṣẹ náà ó kẹ̀ bú ẹ̀rín ni. Ó ní àfáàgò gbogbo ẹ̀ lọ sọ ní kúfúrú kèfèrí ni. Mo ní òkè ó da dókítà tó tẹ̀sí wa tó wá sọ fún wa pé nǹkan ṣe wá, ṣé kèfèrí lónà? Níta fi wá mọ̀ pé dókítà náà ò rí tán, wọ́n wá kóògùn oríṣi márùn fún wa bẹ́ẹ̀ yóò bá mú un. Year 2001, kò tí ì rí báyìí jọ náà. Ẹnìkan wá ní àwọn abẹ́rẹ́ ẹ̀ka lọ́dà fáìsà. Mo bá dọ́dọ̀ rẹ̀, rọ́mùlì ni máa ń wò. Wọ́n ní báyìí ló bá wọn ló bá wọn ló bá wọn. Ó lọ́ àbá fẹ́lẹ́, ó ní ẹ máa lọ bẹ́ẹ̀ lọ́nkẹ́ máa rówó jẹun, ó tó dáa fún yín, ó dọdún 7 lónìí. Àwọn ní alùsùnà rárá o, àgbà èmi tẹ́mi sọ̀rọ̀ alùsùnà lèmi o. Ẹ jẹ́ n sọ mi, ṣé bọ́ rírun pẹ̀lẹ́ kẹ́mi bọ́lá ti bò mí rún mọ́ ni. Mo láìkì kó pọ̀ ọ̀dọ̀ Ọlọ́run fún mi, ìmọ̀ akẹ́mi ló máa fi kóòmù àpò kí àwọn fi kóòmù sí àpò àyàbá kẹ́ni kí ló ló mo ní kí ló ṣẹlẹ̀? Ó lànà bí ní kí ló gbọ́ mọ́ta kókó. Ṣé tànàbì ta kókó rí? Irùngbọ̀n ànábì kàsáàfà ó dí kò ta pé ẹ̀mẹ́ni tó ń pè Muhammad Ẹ̀mẹ́ ńjọ́ bọ́lọ̀ ń dá nàbì kò dá ẹlòmíì ìjọ náà, ó nìkan ni ó fèsì ẹ̀ sọ́ọ́rí gbogbo ọjọ́ tí wọ́n dá àwa yìí bí èèyàn bíi 7 million wọ́n kẹ̀ sun orí ẹlòmíì ní ṣúgà máa ń lọ́wọ́ ẹ̀ gbàwé máa rú lọ.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́ba ní òpin òpin ọ̀nà yóò sì pé ọtọ́ máa rú lọ. Wọ́n mẹ́sẹ̀ ẹlòmíì tó kọjá bàtà. Ẹ ti rí pé Sọ́ọ̀lù bíi mẹ́ta ni wọ́n pa síbi Sọ́ọ̀lù rẹ̀ torí èèyàn tó dájọ́ náà ti pọ̀. Imú ẹlòmíì báyìí tẹ́ bá rí wọ́n sílẹ̀, ẹ ti rí pé mú wọn lè lélẹ̀ wọ́n pa ọ̀gá rẹ̀ ó lọ tí ẹlòmíì ní ẹ̀yin náà ti rí etí rẹ̀ bí dọ́rọ́ wọ́n sá lẹ́ta máa gbé etí lọ ayé. Eyín ìdẹ́lòmíì ni wọ́n ṣe bí ọkọ́ bí wọ́n ti rọ eyín rẹ̀, wọ́n kàn gbé ìkẹ́lẹ́ ni ètè òlébó tí ó fi kú fètè bú ẹnu ọ̀rọ̀ tí ẹ̀kọ́ tànàbí Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ń tá a dá sí la ká annaka qad khuliqta kama tasha, gbogbo ẹ̀ ló ṣe déédéé ara wọn. Rẹ́gí ni àtà àtàbù Bákàrẹ̀ fi sọ pé wọ́n ní tànàbí bá ń rìn, ó ní kò yé òun bóyá kìíní kan máa ń gbé, ó ní kò sí bọ́ ṣe wò sáré tó wọ̀ lé bá a, ó ní yóò máa lọ fefefefe báyìí lọ́wọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlòmíì tó bá kọjú sọ́nà yà yín ọ̀rọ̀ pé bí ní ti ń bọ̀. Ẹ lè fi ànábì ìwé àwa, ẹ fi ànábì ìwé èèyàn lásán. Tàbá wá jòkó nítorí rẹ̀, ẹ wà ní ànábì ní ká mọ̀sí, ṣé kò tó celebrate? Ká celebrate message tó wá gífù gbogbo ayé. Dòní àwọn scientists wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lépa ìgbésẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ tánàbì ti sọ́lẹ̀ wọn ìbá tádòní. Ó yá.
تصديقه في كل ما أخبر به من الغيوب المعصية والمستقبل.
Ọlá ti gbàgbọ́ àwọn ìró tánàbì mú wa mílẹ̀ lògùn yúùbì nínú àwọn ọ̀rọ̀ pamọ́. Ara problem tí Ìsìlámù nínú kò sí nǹkan wíwò, kò sí gẹ́gù, èèyàn lè mọ̀lá bàbá fake. Jẹ́ wọ́n gẹ̀ẹ́tì ẹ, má lọ wo ibi ọ̀tọ̀, kí lọ wọ̀, kí ló ẹ̀kọ́ lò, èmi ló ṣe déédéé ayé tiẹ̀. Ìwọ jẹ́ nìkan fi wá sí bayé ẹ jẹ́. Kò sẹ́ni ó yẹ kúkúrú ẹ̀mí, àwọn èèyàn ni wọ́n kó bá ẹ̀kọ́ afẹ́lẹ́lẹ́ sábẹ́ rẹ̀. Ẹlẹ́ni mo wí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ fún yín ní experiment. Ẹran tá a lọ rà lọ́jà wálé tá a wá pa sọ́jọ́ kú rẹ pé àbáwá làkàdàrà rẹ̀. Tí wọn ò bá rà yóò máa bẹ ní sọ ọlọ́wọ́ bọ̀. Wọ́n kádàrà kú fún jọ́nà ni. Ìwọ máa wòran, jẹ́ wọ́n rà ọ́ kí wọ́n eré ọ̀pá. Ó ṣèṣì kú, ó tètè kú, òjijì ní kú bá sọ́ọ̀ ti kú náà. Ọlọ́wọ́ sọ̀pọ̀ dénú. Kò sẹ́ni ọba mi ó dàgbàrà látọ̀run. Ẹlẹ́ẹ̀kejì, níjọ́ tó yé mi tán níjọ́ Yusuf, sọ́tò Yusuf, mo wá rí tó lọ́n fún wa ní rìpọ́tù pé àwọn ọmọ ìyá Yusuf sọ pé ikitulu Yusufa àwítìrà uwu àrùtọ̀ yahalu lakum wájú wa bíkùm wọ́tẹ̀kúnú mi bá bí ikọ̀ ọmọ sọ̀lì yìí. Àwọn ọmọ ní ẹ̀jẹ̀ apá Yusufu tàbí ká wábi sọ́sí kójú bàbá yín ó lè dá nígbà tí ò bá rí mọ́. Mo wá dúró lórí àyà ńjọ́ náà ní inspiration wá sí mi pé ẹ́ àṣé wọ́n lè rán èèyàn lóko wájú. Ẹlẹ́ẹ̀kẹta òun.
Ànábì mú gaibat, ó mú àwọn àpamọ́ ọ̀rọ̀ wá. Àwọn bàbá wọn wá wò pé kí la fi lè rí, wọ́n wá parí ẹ̀ síbi mẹ́ta. Alákọ̀ọ́kọ́ òní wárídù, ọ̀rọ̀ a máa wá tí wọ́n sọ fún yẹn pé nǹkan báyìí. Ẹlẹ́ẹ̀kejì ní hátífù, ohun a máa bá ní sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ní àlá tí ń jẹ́ rúyà sọ́líà, àlá lè wá. Èyàn ńlá làǹjọ́ mi yóò ṣe rí. Mo sọ láìpẹ́ yìí, mo fẹ́ lọ sàbújá, mo sì ti múra tán. Mo lè sọ fáwọn ọmọ pé mo ń lọ Àbújá, Àbújá lálọ. Tọ́lẹ́mì mi sọ pé abala Àbújá yóò àrò lóru bá kò mí fa láàárọ̀, ẹ sì gbé báàgì bọ́ta, mo bá lọ sùn. Mo kàn rí mòlánà ṣe òjá mi. Bàbá mi sọ mi lẹ́ẹ̀kan náà pé ọ̀ gbọ́dọ̀ lọ Àbújá, òmù àná ni ọ lọ, òmù àná ni ọ lọ, mọ́dọ̀ Àbújá. Mo ṣe tí ni mo ní ẹ̀yin ọmọ, ẹ gbé báàgì sọ̀kalẹ̀, òmù àná ya á lọ Àbújá mọ́. Ṣé ọ̀rọ̀ tiẹ̀ ni kí n gbọ́ àbí tẹni tó sọ mí dà báyìí? Bẹ́ẹ̀ ni rúyà sọ̀lẹ́ à ìyẹn làwọn bàbá wa parí síbi ìmọ̀ àlùfáàkù, alifalak, ànùjú, àrọ́múlù, wípé tá a bá mọ̀ á, tá a wò ó, yẹ̀pẹ̀ wọn fi dá wa. Mímí àkàlàkìlẹ̀ ẹ̀kọ́ wọ́n fi àná ìdòkò wọ́n mi ní àná kòríjùkò, ibẹ̀ láti dá yín, ibẹ̀ láti dá yín padà sí, ibẹ̀ láti ti yọ yín. Tá a bá dá yín padà sọ́dọ̀ bàbá ńlá bàbá yín, tá a bu yẹ̀pẹ̀ jọ, tá a wá kọ ìmọ̀ sí, yóò sọ kí ní í ṣe ọ́. Ibi wọ́n ti lọ bẹ̀nu, ẹ tó sọ tí wọ́n dẹ̀bi èyí ilẹ̀ wíwò. Mo ní à wọ́n àṣìmọ̀ ni òjá wò láàyè. Wàláì mo mọ̀lẹ́ wò, mo fi Ọlọ́run ọba búra, wàláì tẹ̀lé. Àmọ́ wà sí ó ti gba gbogbo ẹ̀ ọ̀tẹ ẹni ó bá sì rìn ní bá mi lé. Nǹkan mẹ́sàn-án mo kọ́lẹ̀ tápà tí wọ́n fi wo nǹkan fún yẹn tó sì jókòó tó ní rọ́nú ẹ̀jẹ̀ máa já lọ dẹ́ẹ̀mà. Àfa àkẹ́mbẹ́ à ń pẹ́lú àfa yìí sábà ọlọ́mọ sábà ń kẹ́ lálùkì àmà.
Amina.
Year 2001, kò tí ì rí báyìí jọ náà. Ẹnìkan wá ní àwọn abẹ́rẹ́ ẹ̀ka lọ́dà àfa yìí sá. Mo bá dọ́dọ̀ rẹ̀, rọ́mùlì ni máa ń wò. Wọ́n ní báyìí, ó bá wọn ló bá wọn ló bá wọn. Ó lọ́ àbá abẹ́rẹ́, ó ní ẹ máa lọ bẹ́ẹ̀ lọ́nkẹ́ máa rówó jẹun, ó tó dáa fún yín, ó dọdún 7 lónìí. Ah, ọdún 7 jọ náà ó pẹ́ lójú mi. Ọdún 7. Mo ní sẹ́ńtẹ́ rí onítọ́ nínú, ó ní ẹ sáà máa ṣe é rì sí, ẹ sì máa rówó tẹ́ ìjẹun. Ó ní ṣùgbọ́n tọdún 7 báyìí lè pé tẹ́ ẹ̀ kú, ó lóyún inú lọ́fà yóò mọ̀ pọ́lọ̀ ń dẹ́nìkan sáyé tí ń já fẹ́lẹ́lẹ́. Ọdún 7 pé o, gbogbo nǹkan mo sa o, èmi ò gbọ́ tiẹ̀ nǹsan rọ́ọ̀lù gbogbo èsì mi, àṣẹ wọn bá mi páìlì ẹ̀jọ́ ni. Níjọ́ tọdún 7 pé báyìí, ọba mi dé, inna fatahna laka fatihan mubina. Ṣé àwọn sọ̀rọ̀ gaibat, ìpamọ́ ń bẹ lóòótọ́, àmọ́ àwọn tí wọ́n mọ̀ wà kọ́ nígbàgbọ́ báwo ni Ànábì sallallahu alaihi wasallam náà púrúfù ẹ̀. Ànábì púrúfù ẹ̀, ó sọ̀rọ̀ gaibat fáwọn èèyàn, gbogbo ẹ̀ lọ sọ di kúfúrú, kèfèrí ni. Mo ní òkè ó da dókítà tó tẹ̀sí wa tó wá sọ fún wa pé nǹkan ń ṣe wa, ṣé kèfèrí lónà? Níta fi wá mọ̀ pé dókítà náà ò rí tán, wọ́n wá kóògùn oríṣi márùn fún wa bẹ́ẹ̀ yóò bá mú un. Ọmọ ẹgbẹ́ márùn, ọ̀kan wọ́n ní méjì láàárọ̀, méjì lọ́sàn, méjì lálẹ́. Ọ̀kan wọ́n sọ pé ẹ̀kan lójúmọ́, omi wọ́n sọ pé méjì láàárọ̀, méjì lálẹ́. Ó sàti mọ̀ pé ọmọ rí yàtọ̀ lóńjọ́ márùn ọ̀tún wá. Tó ọba tó ti lẹ́jọ́ márùn, wọ́n tún sọ fún ọ pé gbẹ́njọ́ mẹ́ta tó padà wá lọ́tún la o, títí tí ó fi bọ́ sójú ẹ̀. Tó ọba láàfà náà rí tán, Ọlọ́run nìkan ló lè rí gbogbo nǹkan tán.
Allah.
Ẹni tó sì lọ ọ̀dọ̀ àfà tó sọ pé owó òdúró lọ́wọ́ òun, tá a sì bá wọlé wò, a sì gbá kò dúró lọ́wọ́ rẹ̀ lóòótọ́. Ọmọ mẹ́rin lọ bí olóhùn bí mẹ́rin, bóná wà ó ní méjì wà ní poli, ọ̀kan wà yunifásitì, ìkan kú wà ní girama, sówó lè dúró lọ́rẹ́. Ṣé iṣẹ́ náà wá wò sáà rí náà báwọn? Ọmọ méjì wà ní poli, ọ̀kan wà yunifásitì, ọ̀kan wà ní girama, owó ní dúró lọ́rẹ́ tó fi jáde. Ọjọ́ bọ́ lọ sí lọ́sẹ̀ àwọn ọmọ tó pọ̀tọ̀ ní tó jí bá ọ̀tọ̀ ní táwọn máa sọ. Ó wá ń dá òtún ọ̀kárẹ̀ ẹlẹ́kẹ̀rin.
Mahabatuhu ashaddu min mahabati nafsi wal mali.
Máa bá ti wọ́ ọ̀fẹ́ náà nẹ́bì gan, ashaddu min mahabbati nafs, ọ̀fẹ́ náà nẹ́bì kọjá ẹ̀mí ara rẹ̀, ẹnu bọ́ ànẹ́bì sókè.
Sallallahu alayhi wa sallam.
Torí ìta la fi ṣàìsùn, torí ìta la fi wá bí, kí ni wọ́n fi pè wá? Torí ìfẹ́ ànẹ́bì la fi wá bí.
Sallallahu alayhi wa sallam.
Níta náà ìwọ̀n à ń ná owó, à ń ná àlàáfíà, à ń ná àsìkò, mẹ́tẹ̀ẹ̀ta ló wọ́n gan. Àlàáfíà ṣe nǹkan kékeré, bọ́rọ̀ yìí ṣiṣẹ́ ṣe síkìrì, àánú ṣe mí ni. Mo ní káì, wọ́n ti lu ọkùnrin bí abọ́ dáná. Bẹ́ẹ̀ ni wọ́n lóyè nítorí kíni? Ìfẹ́ ànábì ò sì ní jí ọmọ pé wọ́n ń lò ọ́. Ọ̀nímọ̀ ọ̀nímọ̀, àwọn fẹ́ràn ànábì kọjá ẹ̀mí ẹ, àwọn fẹ́ kọjá ara ní ẹ. Ànábì la fẹ́ kọjá ẹ̀mí wa, àwọn ń gbé eré kiri, àwọn àfi kọ́sà ànábì lọ́rùn pé a máa lọ, a sì máa bọ̀, nǹkan kan ò sì ní í ṣe wá. Adẹ́nlọ adẹ́ ń bọ̀, ọba sì ń bá wa dá aburú ọ̀nà kú yóò sí wàhálà.
Èmi ti lọ wá síta pàdé àwọn amúrọ̀bà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bá a ṣe lọ́mọdé, kò sí nǹkan kan, mo ní ẹnu pẹ́ náà náà ni. Ní ìyá náà làwọn ní kò sówó bẹ́ẹ̀ náà wá. Àṣẹ náà ó kẹ̀ bú ẹ̀rín ni, ó ní àfàgò. Mo ti dá máa lọ yìí. Nítorí akẹ́jẹ̀yà, mo ní kò sí owó. Àmì mi máa pa ti dáná ẹgbàá. Wà lẹ́tàlẹ́ ọ̀gá wọn kẹ̀ bú ẹ̀rín ni, ó ní àfà pass dey go mi tọ̀. Bẹ́ẹ̀ mi ṣe lọ́nu. Àtàwọn onítọ̀ ó ti ní àwòmọ́ lọ́ntì àjẹyanu. Wọ́n ná gbọ́ yòókù wọn gbowó lọ́wọ́. Lọ fẹ́ràn Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọjá èmi ara rẹ, jẹ́ kí sí ànábì ọgbà pa lára yín. Àìlápá sí ànábì nìkan fi ń ṣe ọ́. Gbogbo tí ń sọ yẹn fẹ́ràn Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wàláhì, bàbá fẹ́ràn ànábì, kò sí tí ó ṣe ọ́. Ẹ mẹ́ni tí ń jẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ba ti fẹ́ràn rẹ, kò sí tí ó ṣe ọ́. Ọ̀fẹ́ jẹ̀mí rẹ lọ, jara alé rẹ lọ, jowó rẹ lọ. Dáàbò rẹ kò wá.
Àmín.
Ṣàánú wa lọ.
Àmín.
Ìlú Ṣakí mẹ́jọ ó bàjẹ́.
Àmín.
Bá a fi ṣe ẹ̀sọ́ Ṣakí.
Àmín.
Òkè Ògùn lápapọ̀, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Bí wọ́n bá pé state Nàìjíríà, Ọlọ́run jẹ́ wọ́n rántí Òkè Ògùn.
Àmín.
Jẹ́ wọ́n pé kápítà sí ìlú Ṣakí.
Àmín.
Ọlọ́mọdé àbáwá síbẹ̀.
Àmín.
Ọlọ́mọdé ṣe Ibrahim.
Yes, Radiyallahu ta'ala.
Ọlọ́mọdé ṣe Ahmad Tijani. Ìlú Ọ̀fà mẹ́jọ ó bàjẹ́.
Àmín.
Ilẹ̀ Yorùbá dọwọ́ rẹ̀, mẹ́jọ ó bàjẹ́.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ̀, mẹ́jọ ó bàjẹ́.
Àmín.
Síjú àánú wò wá.